Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ mọ̀ pé case Mohbad ó ń gbóná gan. Ìjọ kẹta tí Mohbad kú ni wọ́n lọ ṣe live yẹn. Case yẹn gbóná, but àwọn wọ́n ṣe screen record, but ọkàn àwọn èèyàn ò lọ sí kíní yẹn pé a àṣewárà àwọn ẹni tó ń ṣe live lọ́dà Gistlover, ọkàn wọn ò lọ síbẹ̀. Ọkàn wọn ń lọ síbi pé Naira Marley la fẹ́ gbé wálẹ̀. Wọ́n ti ṣí iye everybody, kò sẹ́ni tó lọ síbẹ̀. VDM nìkan ló sọ pé Gistlover yìí ó ṣe live ń bíbá yà dẹ̀ ráwọn tó wà ń bẹ̀ tó ń ṣe live, àwọn méjì ni.
For now náà báyìí náà, ó yẹ kí àwọn screen record yẹn náà sì máa go viral báyìí náà lẹ́kọ̀ọ̀kan irú àwọn.
Ẹ bóyá tó bá wo orí YouTube, àmọ́ àwọn tó gbé sórí YouTube àti orí Facebook.
Ẹ tó bá ti ní bring ẹ̀ wá, yóò máa ti bring ẹ̀ down. So orú nǹkan bẹ́ẹ̀ yẹn, agẹ́ni lórí ni kò fẹ́ jẹ́ kó mú dà kọjá ló púpọ̀ èyí tẹ̀lé ń
Ẹ jẹ́ lọ wá YouTube, ẹ jẹ́ lọ wá YouTube wá, mò ń bọ̀.
Ó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn náà. Àdó tó ṣì Gistlover, wọ́n ló wà ń bẹ́ẹ̀. O bá sìnkú ọmọ, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Gbogbo nǹkan tó ń ṣe láyé ò tí wọ́n ti gbé jáde ń bẹ́ẹ̀ rí. Ìwọ ni. Gbogbo aburú tó ń ṣe, bó ṣe ń pààyàn kiri, ó ti wà nù kánú sìn. Àdó tó ṣì Gistlover àti ìrìn lọ́dọ̀ lórí burúkú tó ẹ̀tọ́ ẹ̀yìn fans mi. Àti ìrí bẹ́ẹ̀, ìwọ ni, ìwọ ni. Kò sí tó lè fi wẹ́rẹ́ mú àwa mo lè gbẹ́ mi lẹ̀. Ìwọ ni, torí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kò tí ì sí aburú kankan tó sì fi gbé ẹ jáde bẹ̀rẹ̀ wá sọ pé the first thing tó ẹ mọ̀ pé sí màmá tẹ́ bá tí àwọn bá fẹ́ ṣe nǹkan aburú, ṣe ẹ pẹ́ lè ṣe kọ́ ṣe aburú yẹn síra yín káwọn èèyàn má bàa.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ nǹkan tó ń bring out ní pé ṣe àwọn pé Gistlover yẹn náà ti blog ẹ̀ ní ìgbà kan rí, first time tó kọ́ àwọn nǹkan yẹn ló wá ń gbé sílẹ̀ pé ṣèbó ti blog òun náà rí.
Ṣe rí gbogbo àwọn blog yẹn, ṣe rí gbogbo àwọn blog yẹn ń gbà yẹn, ẹ lọ wò ó, kì í ṣe negative way, in favour ni. Èmi náà lè ẹ wo, ok, ẹ wo rú àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí sí, in favour ni. Blog ẹ̀tọ́ blog ẹni tẹ́ ń sọ àdó tó ṣàbí kí ló ń ṣe yìí, in favour ni, kì í ṣe pé láti bá tiẹ̀ jẹ́, in favour ni.
Ìfẹ́ ẹ̀ náà wọ́n fún lágbára ni. Ó ẹ̀ mọ̀ pé ṣẹ́ni téèyàn fẹ́ ṣàbúrú ńgbà míì, ó lè kọ́ ṣàbúrú yẹn sí rẹ̀, torí pé tó bá máa ṣe fáwọn èèyàn, àwọn èèyàn á wá máa sọ pé àhà, kì í ṣe òun, kí nìyẹn náà ti ṣe rí. Ṣẹ́ mọ̀ ìkan tó ń ṣe nìyẹn. Wo àṣírí ẹ̀ dẹ̀ máa ó lè sọ pé ó máa fún ọmọ yẹn náà ló máa fún ọmọ, torí ìkànnì aláburú ni.
Mo ń bọ̀.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ló wà bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn personality wọn ti sọ pé wọ́n ló wà bẹ́ẹ̀, ìwọ dẹ̀ ni. O bá ṣe pé o dẹ̀ ti ṣe pé ní àrò àrò wọn wàá mú sàárè ọmọ bó ṣe ń ṣe pé yẹn ó lọ bó ṣe ń ṣe pé yẹn lórí lọ́wọ́ èpè yẹn máa mú ẹ.
Kí lorúkọ bọ̀bọ̀ DJ yẹn ná? Kí lorúkọ bọ̀bọ̀ DJ yẹn ná? DJ tí wọ́n lọ sọ́dọ̀ ẹ̀ yẹn di. Ok.
DJ Splash. Ìwọ ni má pa àwọn ọmọ wa mọ́, má pa Kizz Daniel. Ìgbà tí wọ́n sọ, mo gbọ́ròyìn gbà yẹn pé Kizz Daniel ti dún ọmọ ẹ rí, ó dẹ̀ fẹ́ force ọmọ ẹ lé lọ́rùn. Gbogbo nǹkan oríṣiríṣi ló ń bring out nípa Kizz Daniel. Àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ fi Naira Marley lẹ̀, kò mọ̀ kankan nípa kú ẹ̀, kò mọ̀ kankan nípa kú ẹ̀ Mohbad. Ìwọ ni, ìwọ gbogbo ni kíjọba question. Ìwọ ló gbé lọ sí ìlú òyìnbó last. Ìwọ gbogbo ni you should be arrest. Ó yẹ kó ti arrest ẹ. Mi ìmọ̀ nǹkan tíjọba ń ṣe kó tẹ̀lé ń ṣe ìtẹ́sán kókò ọkùnrin kó máa pa ọmọ mẹ̀kúnnù. Àwa mẹ̀kúnnù yẹn náà lọmọ yín ṣì ń bọ̀ wá padà wá bá ṣeré. Àwọn ọmọ yín yẹn tẹ̀ pọ́n lé yẹn, tẹ̀ pọ́n lẹ̀ yẹn, àsìkò ń bọ̀, ẹ ìdí yín máa gbóná, ìdí yín máa gbóná. Ẹ àti tó ṣílẹ̀ ló máa pa gbogbo wọn. Inú ọmọ òun máa lóun náà, wọ́n máa gbọ́ ọmọ tiẹ̀ náà wálé fún ẹ gbàgbà.
Live yẹn leléyìí, live yẹn leléyìí. Ẹ lọ síbẹ̀, ẹ lọ kọ lórí YouTube, ẹ ní "Gistlover finally nail Naira Marley and expose victim". Ẹ lọ síbẹ̀, ó wà lórí YouTube, mo ti rí.
Ó wà ó.
Ó wà ń bẹ̀.
Wọ́n bá fi ṣe live yìí tán gbà yẹn lẹ́rọ̀ tún ní lọ́wọ́ tó lóṣì ni ó máa delete gbogbo ẹ̀. Gbogbo àwọn secret yẹn ló máa ń delete. Á máa san fáwọn blogger, wọ́n máa gbé àwọn nǹkan yẹn kúrò lẹ̀, àwọn nǹkan tó yẹ kó surface. Á dẹ̀ tún gbọ́ náà nípa wọ́n mọ̀ọ́mọ̀ ṣe náà ni ó wá ń kárí gbogbo rumour yẹn kó bàjẹ́ máa sọ fún bàbá Ìjẹ̀ṣà ti jáde, torí mo gbọ́ lọ́dọ̀ yèyé mẹ́sàn láàárọ̀ yìí, omi jẹ́ ń bọ́ lójú mi.
No, bàbá Ìjẹ̀ṣà ò tí ì jáde o. Mo ti sọ, Ìjẹ̀ṣà ò tí ì jáde. Bàbá Ìjẹ̀ṣà ó sì wà ní prison, torí àwọn tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, wọ́n wà ní prison. Prison tí wọ́n tọ́ jail wọn, ibẹ̀ náà ni wọ́n wà. Wọn ì tí ì jáde. Èmi fà tí bàbá Ìjẹ̀ṣà bá jáde lẹ́nìí, Zee ló máa kọ́kọ́ gbé, èmi ni máa kọ́kọ́ gbé news yẹn. Get it now. Ibẹ̀ Ìjẹ̀ṣà fẹ́ jáde lẹ́nìí, ọ̀dọ̀ mi lẹ ti kọ́kọ́ máa rí. Ṣó ti yé yín? Bàbá Ìjẹ̀ṣà ò tí ì jáde, ó sì wà ní prison. Gbogbo àwọn tó ń gbé kinní yẹn láti lè fi gbàgbé Ìjẹ̀ṣà síbẹ̀ ni. Irọ́ ló ń pa, wọ́n fi wojú rere ni.
Àwọn old video, gbogbo fídíò tó lọ gbé pé Ọọ̀ni of Ifẹ̀, ìjọ yẹn ni mo lọ sí Ifẹ̀, Bàbá Ìjẹ̀ṣà jọ wà nífẹ̀ẹ́ ni. Fídíò tó lọ gbé tí Bàbá Ìjẹ̀ṣà kúnlẹ̀ síwájú Ọọ̀ni of Ifẹ̀, wọn ì tí ì jail ẹ̀ ń gbà yẹn. Ìgbà yẹn ni wọ́n wà ní under bail, tó wà l'under bail. Gbogbo fídíò tó ń gbé Yomi Fábíyì, ẹ̀gbọ́n Bàbá Ìjẹ̀ṣà dúpẹ́, gbogbo gbà yẹn la fi lọ grant Bàbá Ìjẹ̀ṣà ní bail ńgbà yẹn. Ìgbà náà fi kọ́kọ́ grant ẹ̀ ní bail wípé òkè kọ́ máa gbalé lọ sí court. Fídíò pé wọ́n wà níwájú Ọọ̀ni of Ifẹ̀, old video nígbà tó Ọọ̀ni of Ifẹ̀ ṣe birthday, ṣé 3 years ago kọ́ ni tèmi náà wà nífẹ̀ẹ́, àjọ wà nífẹ̀ẹ́ ni pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, mo wà bẹ́ẹ̀ live and direct. Old video ní fídíò tó lọ ń gbé. Ìjẹ̀ṣà sì wà ní prison o.
Bàbá kan, mo tún lọ bá bàbá yẹn díẹ̀ pé bàbá yẹn stop kíní tá ẹ̀ gbé kiri yìí. Bàbá yẹn kódà àwọn followers tí bàbá yẹn ti ní lórí Ìjẹ̀ṣà case tó ń gbé kiri sí yìí báyìí. Wọ́n ní bàbá yẹn lọ stop gbogbo yamayama yìí. Bàbá Ìjẹ̀ṣà tí kò tí.
Bàbá yẹn mọ̀ nǹkan tó ń ṣe torí pé òun fẹ́ jẹun ni. Wọ́n dẹ̀ wò pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, ọpọlọ wọn ti dojúrú, ó ti dógùn, so wọ́n bá wọn dògún ẹ̀ sí.
Kí ló dé? Ó mọ̀mọ́ sọ́fíìsì kìíní, ó ti sanwó fún gbogbo àwọn èèyàn, ó ti sanwó fún gbogbo àwọn blogger ló dẹ̀ mọ̀ pé gbogbo àwọn Nigerians lélẹ̀, gbogbo nǹkan tó bá ti gbọ́ náà fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́ kejì.
Ẹ̀wọ̀n fẹ́ gbọ́ ẹ torí ẹ̀ ní Gistlover ṣe máa ń jẹ lọ́pọ̀ nǹkan tó bá ti kọ́kọ́ gbé sí online, òun ló ń jẹ lọ.
Ẹ mọ̀, ó mọ̀mọ́ fi cover olórí burúkú ara.
Ok, alábòsí ni mí. It's better Ìjẹ̀ṣà, I will not lie, Ìjẹ̀ṣà sì wà ní prison. Tí Ìjẹ̀ṣà bá jáde lẹ́nìí, tó bá jáde lẹ́nìí, èyí ló máa kọ́kọ́ gbé kẹ́ni blog tó gbé.
Sí, ẹ ká sọ.
À ń gbọ́ yín.
Èyí tó tiẹ̀ ń dùn mí jù gan báyìí ni pé information tí èyí múlẹ̀ láàárọ̀, information tí èyí múlẹ̀ láàárọ̀ yìí pé lọ́ọ̀yà
Mo ti block ẹ̀, mo ti block ẹ̀.
Lọ́ọ̀yà tó ń gbé fún tó tí àwọn àdótòṣì, lọ́ọ̀yà tí àwọn àdótòṣì tó ń lò fi gbá àwọn lọ sí, tó fi kọ kíní fáwọn lọ sí police station tí ẹnu ìṣó tó fi wá sí àwọn ńlé pé àwọn ń threaten life ẹnu ìṣó, lọ́ọ̀yà yẹn náà ló tún gbà fún Mohbad báyìí, ó ní bàbá Mohbad ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ wo, ẹ fi bàbá Mohbad lẹ̀, ọ̀rọ̀ Mohbad èmi ò fẹ́ dá sí.
Pé kọ́ lọ confirm o.
Ẹ wo, ẹ fi bàbá Mohbad lẹ̀. Tó bá wùn bàbá Mohbad, wọ́n á fi ó kan, wọ́n á fi kún kejì.
Ẹ jẹ́ káwọn justice for
Tó bá wùn kọ́ sì di òpó Jésù mú, kò kàn mí. Lọ́ọ̀yà ò bá da ẹjọ́ rú, kò káyé. If you no come o, if you no come o, we go.
Kọ́ lọ ró ọmọ yìí, kọ́ lọ ró.
Bàbá Mohbad di òpó Jésù mú, ẹ jẹ́ kí Jésù máa darí wọn. Ọ̀rọ̀ pé kí ló dé tí Gistlover ò blog àdótòṣì tó sọ pé wọ́n ààrẹ epo jẹ owó lé là ń sọ báyìí.
Ó lè ó jẹ́wọ́ lé, ó jẹ́wọ́ lé ọyàn oníkánsà ló bò, oníkánsà ló yàn ó, gbogbo ẹ̀ ló jẹ́ àrùn ṣẹ́. Wá bọ́ síta fún wa, wá jẹ́ ká mọ̀ update tó ẹ̀ tó ẹ̀. Ẹ̀yin fans mi, máa bọ̀ ń ta, jẹ́ ká mọ̀, wá ṣàlàyé fún wa bó ṣe máa ń gbé ti Lizzy Anjorin bó ṣe
Ẹ̀hẹ́n, ìyẹn la fẹ́ gbọ́. Kí ló dé tí tuẹ̀tuẹ̀ ò tuẹ̀?
Tí VDM ní rárá o, ẹ má ṣe fídíò kankan bí o, tó jẹ́ pé àdó tó ṣe àti gbákejì ẹlẹ́jọ́ wà ń bẹ̀ nìkan, pé báwo ni fídíò òun ṣe jáde within 10 minutes àbí 5 minutes láàrin ìgbà yẹn, báwo ló ṣe jáde sórí Gistlover? Ẹ bọ́ tẹ wá sọ ẹ ní sóríire pẹ̀lú ẹ ṣe máa ń hide tí yín yẹn káwá làrí dájú. Ṣèbí ìsìn náà tó bá yẹ kó lórí burúkú àwọn tó ti ya wèrè tó máa, báwo ló ṣe máa rojọ́ fún mi, tó jẹ́ pé nǹkan tó bá rò fún mi ni màá wá gbé síta, tí mi ní ronú ara mi wò pé ah, tó bá jẹ́ mi ni, nǹkan tí mo lè ṣe fúnra mi náà ni. Tí bá ń ṣe aburú fún ẹ ńgbà míì, mo lè, èmi ò ń ṣe mi ìṣẹ́ ni aláburú bọ̀ tí nǹkan tó ń ṣẹlẹ̀ ni, nǹkan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé ẹlòmíì àṣàburú kò dẹ̀ ní fẹ́ jẹ́ kán ṣe fúnra ẹ̀, ẹlòmíì gan tún ṣaburú yẹn á ṣe fúnra ẹ̀, kí gbogbo ayé bá lè mọ̀ pé aburú yẹn ń ṣe òun. Tó bá ti ń ṣe fẹ́ lòmíì, wọn ní lè question ẹ̀ pé ah, ṣe bó ti ṣe òun náà rí. Àdótòṣì Gistlover, ìwọ ló wà bẹ́ẹ̀, wàá sọ fún wa ṣé ọyàn ẹ̀ hàn wá, torí tó bá jẹ́ pé Lizzy ni, wàá ti lọ plant ọmọ ọ̀dọ́ ẹ̀ síbẹ̀ tó máa ní àmúmi ẹ jẹ́ kí n bá yín fi kíní sí i. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ á ti ṣe fídíò, wọn ti gbé fún ẹ. Ìwọ ló máa ń plant àwọn èèyàn, ìwọ ló máa lọ plant èèyàn sílé VDM pé ibi tó bá ti jáde lọ kán bẹ́ẹ̀ ṣe. Ìwọ náà, ṣé ìwọ náà lọ́mọ ọ̀dọ́ nígbà tó ti mọ̀ pé àwọn tó ń ṣaburú fún ẹ, àwọn yẹn ò rí tiẹ̀ rò. Èyí mẹ́jọ kọ́ wọn yẹ ọba kan ń pariwo tiẹ̀ lọ́nla yìí pé kí gbogbo èèyàn bá lè mọ̀ kó ṣaláburú bíi tiẹ̀. Wàá máa ṣe kàlábẹ́lẹ̀ àwọn olórí burúkú tó máa mọ sàárè ọmọ tó ń tẹ̀lé ẹ, wọ́n ní pé she's not talking now, she's not talking now. Wáyé tó ṣe ń ṣépè fún èpè máa mọ́ gbogbo yín, gbogbo yín tọ́nà bá fi kú ọmọ dà yín láàmú. Ẹ̀ mọ̀ nǹkan téèyàn ń go through. Èèyàn tó jẹ́ pé nínú ọjà Ìdúmọ̀tà, oyún jábọ́ lára ẹ̀ ń bẹ̀, oyún jábọ́ lára ẹ̀ ń bẹ̀, wá nípa ẹni tó ń ṣe aburú yẹn kó má mọ sàárè ọmọ. Tó o bá ń ṣaburú fẹ́yàn, táburú yẹn ò bá tí ì ṣe, ò lè mọ bó ṣe mọ bó ṣe lára aburú yẹn máa ṣe ẹ́.
Rí lára ò ní yé ṣe bẹ́ẹ̀ mọ́. Ìwọ tó ń ṣaburú fún yàn, gbọ́ àwọn tó ń support aláburú, tọmọ kọ̀ọ̀kan méjì mẹ́ta bá jábọ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe fún yèyé mẹ́ṣọ̀. No, kò ń ṣe pé bóyá èyí tó ti dàgbà, àtẹni tó ń tó oyún jábọ́ lára ẹ̀, àtẹni tí ọmọ ẹ̀kú kékeré, ikú ọmọ náà ni. Ẹ má sọ pé bóyá torí pé ṣèbí inú oyún ló ṣì wà, ṣùgbọ́n jẹ̀ṣì. Tọmọ yẹn ṣé bá ṣe sọ̀rọ̀ ìṣọ́ ọmọ yẹn ò ti ní máa lọ pé bí ọdún 2 tó bá jẹ́ kán fi tóyún yẹn bá wà bẹ́ẹ̀. Ṣọ́mọ yẹn ò ti ní máa pé bí ọdún 2 sìn, ṣé òun náà ti ní máa sọ̀rọ̀ tátàtà ń sìn ẹ torí pé ìyẹn ṣé wá rí pé ìgbà tí èmi yẹn sọ pé oyún jábọ́ lára àwọn gbà ṣe pé kí ni yóò surface, ẹ mọ̀ pé Gistlover pa mọ́lẹ̀. Gbogbo nǹkan téèyàn ta burú tó bá ti ń ṣèyàn ní àgọ́ ara pé ó kì í jẹ́ kí n tó tẹ́ni yẹn bá fẹ́ sọ síta, àdó tó sì Gistlover kò ní trend yẹ. Tó bá jẹ́ pé nǹkan ti tiẹ̀ tó bá fẹ́ kó trend, káyé máa sọ̀rọ̀ ń pa ẹ̀, olórí burúkú ẹ̀ á gbé síta. Nǹkan aburú tó bá tún wá ń ṣe òun náà tí ò fẹ́ káyé mọ̀, á wá gbé ikọ̀ mi síta. Ẹ wo bó ṣe gbé case Bàbá Ìjẹ̀ṣà síta tí gbogbo àgbáyé pátápátá ló máa ti believe sí màmá. Àwọn baba aládò tó tiẹ̀ sì máa ń wà ní òótọ́ ọ̀rọ̀, aládò kan tún ṣe fídíò, bàbá kan bá ti máa ń pè babaláwo Mohbad, wọ́n tún ti ṣe fídíò tó tún ṣùgbọ́n Sùsánà bẹ́ẹ̀ tó tún jù níbi tí bàbá yẹn ń dùn. Mo tún lọ díẹ̀ bàbá yẹn pé bàbá yẹn máa ní.
Irọ́ ni o, Ìjẹ̀ṣà wà ní prison o, ẹ ṣàánú ẹ, ó sì wà ní prison o. Gbogbo ọmọ Nàìjíríà, bàbá Ìjẹ̀ṣà wà ní prison. Tó bá jáde, àwa yìí máa gbé, Yomi Fábíyì náà máa gbé. Àwa tá à ń ṣe advocate fún a lè ṣe gbàdúrà wàhálà tá a ṣe. Ìjẹ̀ṣà wá jáde, àwa dákẹ́, a ṣe bẹ́ẹ̀, a máa gbé síta. Ìjẹ̀ṣà sì wà ní prison o. Bàbá Ìjẹ̀ṣà wà ní prison, kí gbogbo wọn máa gbọ́ o, kò tí ì jáde o, ó wà ní jail o. Ẹ̀hẹ́n.
Ní bàbá Ìjẹ̀ṣà wà ní prison, gbogbo wọn kàn trend.
Àdúrà kó máa jáde náà là ní kálukú ṣe.
Ẹ̀ náà, a kàn ń sọ fún wọn ni because wọ́n máa lọ gbàgbé ẹ̀ síbẹ̀.
Èyí tó tiẹ̀ kàn mí lẹ́kùn ìfẹ́ ni pé ìgbà tí èmi sọ pé kò Pé kò ṣe é ló bà mí lẹ́rù.
Lágbára Ọlọ́run ò ní gbàgbé.
Ìjẹ̀ṣà wà ní prison. Wọ́n ní, "Where is that news coming out from?" Kò yé mi o, èmi ò mọ̀ ní tó fi ṣe bẹ́ẹ̀ o. Bóyá wọ́n fẹ́ jẹ́ kó gbàgbé ẹ̀ sí prison, àwọn pé báyìí sọ pé ó ti jáde sí, àwọn èèyàn fọkàn sí pé ó ti jáde.
Tí màmá ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, number one, ẹ jẹ́ kí n list nǹkan tó ṣẹlẹ̀. Ṣe yí number one, ọ̀nà ẹ̀ tó ń jọ àtọwọ́ ilé tó jẹ, number one, òun ló yẹ kó jẹ́ kó máa trend ẹ̀. Number two, ṣe rí bó ṣe ń trend ẹ̀ sí, ẹ mọ̀ pé tí bàbá yìí bá jáde
Kọ́ má lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ jọ, ẹ mú tùnájà sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ṣe rí number two sí, ṣe rí number two, ó mọ̀ yìí pé tí bàbá Ìjẹ̀ṣà bá jáde, olórí burúkú ẹ̀ ó lè gbé jáde ní ọ̀nà ìjísọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ti jáde sí i o. Ó máa dáwó fún donation tó máa fi sanwó ilé ẹ̀. Number two ni. Ṣe rí number three ni pé ó fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé ní believe pé bàbá Ìjẹ̀ṣà ti jáde. Ṣe wá rí ìgbà tó bá yí bàbá Ìjẹ̀ṣà bá máa jáde gbogbogbò, tí bàbá Ìjẹ̀ṣà bá ṣe live video pé gbogbo àgbáyé, mo ṣẹ̀ jáde ní òkú, àwọn èèyàn ẹ̀ mọ̀, ó máa dà àwọn èèyàn lórí rú pé Relations sẹ́yìn sẹ́yìn.
Ẹ wọn á nígbàgbọ́.
Ẹ̀hẹ́n. And then bó ṣe ń pariwo ẹ̀, ara àwọn bíbí personality tó yẹ kó máa jáde, ọmọ ní à ó yà fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ o, ó yà bàbá Ìjẹ̀ṣà, ó yà gbọ́dọ̀ fẹ́ bẹ̀rẹ̀, ó yà wá ṣe interview bí nǹkan tó jẹ́ bá rí ń bí. Ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Ìjẹ̀ṣà ò jáde. Tó bá jáde, mi fúnra mi máa wá interview wọn. Wọn ì tí ì jáde, wọn wà prison.
So ó fẹ́ ṣe kí.
Ẹ lè lọ sí prison yẹn kẹ́ lọ confirm, it's still there.
Tí bàbá Ìjẹ̀ṣà bá ti wá jáde, àwa máa pariwo ẹ kí ni yóò wá ní trend mọ́. Ṣó ti yẹ yín? So bó ṣe yẹ kó trend lélẹ̀, tí bàbá Ìjẹ̀ṣà bá ti jáde, bó yẹ kó ṣe máa lọ lélẹ̀. Gbogbo àtẹ̀yìn ò tí ì jáde tó trend báyìí, ó ti mọ̀ pé tó bá tí bàbá yẹn bá máa jáde, ariwo yẹn á ti lọlẹ̀. Àwọn èèyàn wá wà, ẹmọ, àwọn èèyàn á máa wò pé ah.
Ìgbà tí mo rán èèyàn sí wọn ní prison lẹ́nujọ́ mẹ́ta yìí, mo ní Ìjẹ̀ṣà, wọ́n ń pariwo pọ́ Ìjẹ̀ṣà gan ní kọ́ bá wọn béèrè lọ́wọ́ sí pé bolariwo yẹn ti ń wá, ṣé mi ni mo gbé síta ni? Mo lé mi kẹ̀. Èmi náà rí i pé ọdún náà mo ti debunk ẹ̀ torí mo rán èèyàn sí wọn lọ ní prison. Wọ́n wà ní prison o.
Ó ṣáà máa ń fún lábùjẹ́ bẹ́ẹ̀.
Mo rán èèyàn sí ẹ̀wọ̀n lè fún Ìjẹ̀ṣà lábùjá.
Ọmọ ẹgbọ́n mi fún bẹ́ẹ̀.
Mo rán Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà náà wà tà láti àwọn ìṣọmọdé. Mo rán èèyàn sí wọn ní prison ìpè sí kí ló ṣẹlẹ̀. Èmi ò mọ, èmi kọ́ o, mi ò mọ̀ ń pa ẹ̀bọ̀. Mo ti debunk ẹ̀ pẹ́ ṣì wà ní prison o.
Ẹ mọ ní sì tí kinní yẹn fi ń trend. Wọ́n fẹ́ fi cover shit owó ilé tán jẹ ni pé kí kinní yẹn máa trend lọ, kọ́ má lè rántí pé àwọn wà lẹ́wọ̀n. Àwọn náà ti join Bàbá Ìjẹ̀ṣà nínú ẹ̀wọ̀n. Ṣó ti yé yín?
Ẹ but ẹni rán, mo tún fẹ́ pè é ṣàkíyèsí kan. Ní 2 weeks ago, mo rí tí Gistlover, àbí last week ni tí Gistlover kọ, mo rí tí Gistlover kọ write up kan pé ẹnìkan ó write òun, ẹni yẹn ní breast cancer kan, dáwó, láì gbé fọ́tò ẹni yẹn síta, láì gbé kọ̀kọ̀ síta. Ó kàn kọ update, ó kàn kọ message, ẹnìkan ní onídìí owó, onídìí breast cancer, ó fẹ́ ṣe kí ló máa ń ṣe cancer, kí ni therapy tó máa ń fáwọn tó ń ṣe cancer yẹn náà?
Ẹ̀hẹ́, ìpẹ́ ni ẹ fẹ́ ṣe chemotherapy stage 1 àbí stage 2, kí wọ́n jọ kí wọ́n contribute owó. Ó kọ̀ọ̀kan write up ní o. Mo ní okay.
Where's the bomb?
I don't know now. I don't know.
You should just ask.
You guys should go and check. So mo á wò pé ah ah, so èèyàn lè kọ write up pé èèyàn kan DM òun, ó ní cancer, kó máa dáwó chemotherapy. Okay, ẹ máa dá o. Àṣé wọ́n nídìí owó láì gbé fọ́tò ẹni tó fẹ́ ṣe síta, láì gbé fídíò síta. Òun fúnra ẹ̀ ló form message o tó gbé sí online pé kó máa dáwó. Okay, à ń gbọ́. Ẹ ta ló fẹ́ bá a sọ̀rọ̀? Ó yẹ bá a sọ̀rọ̀ káwọn tó kù mute.
Sí mama.
Olórí kò lọ títí ẹ̀ lẹ́.
Sí mama.
À ń gbọ́ yín.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ìyá wa.
Ṣàlàáfíà lẹ́wà o.
Adúpẹ́.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú ọmọ ṣe.
Àwa nìyẹn.
Sí mama, mo comment lẹ́ẹ̀kan, mo ní mò ń bẹ ìjà. Ìjà mi náà à ń tẹ̀ tó. Mo kí gbogbo àtàwọn commentants.
Ẹ.
Ah, mo ní mò ń bẹ ìjà. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mi open, bóyá by mistake, ẹ jọ̀ọ́, the other line mi yẹn, wọ́n dà pé mi ì lè fi rí yín go back up. Jọ̀ọ́ ìyá mi, ẹ bá ń wò ó.
Ẹ.
Orúkọ go back up. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àlè fi rí sí mama ní other line yẹn.
Orúkọ yín ò yé mi, gọ́tẹ̀ sọ ò yé mi.
Nǹkan tí mò ń tọ́ láti sọ ni wípé mo ní other line míì torúkọ yẹn jẹ́ gold backup.
Ẹ.
Ẹ jọ̀ọ́, kẹ́ bá mi wò ó ká lè fi máa rí yín.
Kí n bá yín wò bí báwo? Ṣé lórí Facebook àbó lórí tí? Ṣé mo block yín ni?
Lórí TikTok. Sọ mi mọ wáyé àárí sí màmá wò.
Ah, mi ò mọ̀, mi mọ̀ bí mo ṣe fẹ́ wà.
Ah, ok, bóyá by me, I don't know. So ìgbà tí mo wá rí orúkọ mi, orúkọ tó fẹ́ jọ tèmi tẹ́ ẹ ní kò lọ títí, mo ní mo tún ní sí màmá tún ti rí orúkọ yìí.
Mi ò mọ ibi tó wà, mi ṣáà lè jẹ́ gbé lọ́wọ́ àwọn àbúrò yìí.
Ẹ mọ̀ pé kò lọ títí ní tantalizer tán ṣe ń sìn kọ́kọ́, kò lọ títí ní.
Ẹnu yèyé ni mo ti wá ń gbọ́ ní ṣèjẹta kọ́ àbí yìí tó ṣe láàárọ̀ yìí.
Àwa la kò lọ títí ni.
Tí sí màmá, ah, mo ní sí màmá kò gbowó lẹ̀ lọ́wọ́ mi kó tó máa lórúkọ.
Nìkẹ́ni nígbà tẹ́yìn náà lọ jẹ́ kò lọ títí, nǹkan tó dáa ló jẹ́ kò. Ẹ má bínú ìyá mi o, ẹ lọ ṣéǹjì kò lọ títí yín yẹn o.
Ẹ̀ reason b náà ni wípé orúkọ yẹn òwe ni. Tó ti yé yín? Òwe ni. Ó dẹ̀
Torí cutlass, bóyá yìí náà máa mu cutlass, ẹ máa mu candle ló ń jẹ́ kò lọ títí o.
Ah, irọ́, irọ́, irọ́. Orúkọ eléyìí, alias eléyìí fèmí, òwe lọ́lọ́run fi pa fún mi.
Ah.
So ìtumọ̀ ẹ̀ ní wípé gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyé yìí, kó máa kó rò ó.
I don't know.
Ṣé ẹsẹ̀ tí mo fẹ́ gbé yìí ṣẹ́sẹ̀ tó dáa ni? Àbí tó tún jẹ́ pé èèyàn máa regret in future? Òun náà ló dé dífá fún gbogbo nǹkan tá à ń rí lórí social media ń sìn. Kò sáṣe
Ẹni ìjà ò bá.
Àṣepamọ́ ló wà. So ibi tí ọ̀rọ̀ Yorùbá dé ní society wa yìí, ẹni tí ò bá wá rọ́gbọ́n kọ́ ń bẹ̀, ó kù sí lọ́wọ́. Ẹni tó sì wà nídìí ìbàjẹ́, ó kù sí lọ́wọ́.
Mú ìmá bàrúwà ẹ̀ka
Kò sí nǹkan téèyàn ṣe láyé yìí, ire ni o àbí ibi, tí ò ní gba ẹ̀san ẹ̀. So ìgbà tí orúkọ yìí tó jáde fẹ́mi o, òwe lọ́lọ́run fi pa fún mi. But ìgbà tí mo wá gbọ́ lẹ́nu yèyé mẹ́ṣọ́, mo kàn bú sẹ́rìn ni pé ah, níbo tún ni orúkọ yẹn is like bí idà olójú méjì. Idà olójú méjì. Tó o bá ń ṣe rere, bàbá ń bẹ̀. Tó bá tún jẹ́ pé ikó bàtà yéèyàn jẹ́ bí àdó tòṣì, àdó sorí burúkú. Torí mo ń wò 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 pé òkè, ṣé èèyàn kan dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ di orógùn tó dẹ̀ ń ro gbogbo Nàìjíríà báyìí? Bàbá tiẹ̀ ní tí ò bá ń ṣe wípé Ọlọ́run ràn yèyé ní tó fún ní orí ọ̀fẹ́, ẹ mọyì.
Àwọn tán ti bully to silence tí wọn ò lè rí irú orí ọ̀fẹ́ yẹn tí Yèyé Mẹ́ṣọ̀ níṣà. Ẹ gbàgbé wípé bóyá ẹ ó ti bá wọn ṣe tíátà rí. Àìmọye ẹni tó ń ṣe tíátà gan tó pé ó kàn sọmọ courage gan ni pé àpò ibi iṣẹ́ mi leléyìí o, àtijẹ àti mu. Ẹlòmíì tẹ bá rí wọn real life, they can't talk. They cannot talk. They are so shy, but thank God pé Ọlọ́run fún Yèyé ní oore ọ̀fẹ́ yẹn àtọkọ ọkọ lóríire, Ọlọ́run á jẹ́ kán bára wọn kalẹ̀, tó fún ní courage yẹn pé ó yá, ìyàwó mi, tí n bá tiẹ̀ lè sọ̀rọ̀ dàda tí ò ní àbí dàda tí ò lè sọ, ó lábúrò tó gbójú, ó yá, ìwọ má gàṣọ lọ, má lọ, má bá mi fún wọn. Ẹ jọ̀ọ́, níbo ni obìnrin yẹn ò bá wà lẹ́nu? Ẹ dẹ̀ mọ̀rọ̀ Yorùbá, wọ́n bá ti gbọ́ ee, wọ́n fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀. Àwọn náà ti bá wọn, ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Ká lọ béèrè kúlẹ̀kúlẹ̀ pé ókè, nǹkan tẹ̀ ń gbé káàkiri ìbànújẹ́ news yín yìí, ṣé tòótọ́ ni àbírọ́ ni? Èèyàn tẹ́yìn kan bá ti sọ báyìí, orin yẹn everybody máa kì bẹ́nu tó máa máa sing lọ. I thank God for Yeye Mesho life o, to be honest. I really appreciate her courage, her confidence. Torí ọ̀tọ̀ ni kí nǹkan máa gbéyàn nú, ọ̀tọ̀ ni kéèyàn tún ní boldness láti sọ̀rọ̀, ọ̀tọ̀ tún ní kọ́rọ̀ dá lẹ́nu èèyàn. Oníjìnlẹ̀, ẹni tá a kọ́ nílé ọgbọ́n, tó lọ́gbọ́n lórí, tó lóye nínú ọpọlọ ẹ̀, tí ò ń ṣe àwọn tó jẹ́ wípé ọpọlọ wọn ti sún sẹ́yìn, àwọn ni wọ́n lè understand nǹkan tí Alhaja Lizzy ń sọ. Àwọn kan ni àwọn yẹn ni wọ́n lè understand nǹkan tó ń sọ. Because nígbà tẹ́ bá ní wípé yes, èmi náà like kéèyàn máa ṣépè, but tó o bá wúwo èpè pé ó lè jà ẹ́ gbàgbé èèyàn mẹ́ta ló ń retí kan ẹ̀ ń tẹ́sà ibi tá ti sá ibi tá ti ẹ jẹ́ máa tanra yín. Tẹ́ ẹ bá ti fẹ́ wùwà bòsí náà lẹ́ máa máa pa àwọn àṣàmọ̀ àṣàmọ̀ rádaràda rédèrèdè. Ẹ ti sẹ́ ti kẹ́ ẹ tẹ́ ṣépè ẹ̀yin tẹ́ jẹ ẹ jẹjẹjẹ lọ wú ẹrù ẹ, ẹrù ẹ tó di yẹn lọ wò ó. Ṣé o ti kẹran mérò, o ti sọmọ gbénu wọ́ọ̀dù? Gbogbo wa kíní yìí kò yí sí kọ́ máa ṣépè léyàn lórí. Ẹ wo iye tán ti gbà, tán ti gbà ní orí social media yìí, tán ti tajà rọ́ káàkiri. Ṣé wàá lọ títí ni? Kò lọ títí. Ayé òkété dà lẹ́nìí ẹ́, ayé gbogbo wọn dà lẹ́nìí. Májèyàgbé of London, níbo ló wà lẹ́nìí? Àràbù alájáde ń pariwo kinní yẹn. Ẹ̀yin Yorùbá, ẹ gbogbo ilẹ̀ làwọn yí àwọn Yíbò má ti tà mọ́, wọ́n má ti rà mọ́ wa lọ́wọ́, wọ́n má ti gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n má tiẹ̀ ní Nàìjíríà máa tún lọ́la ní ìsìn. Ẹ wá kéyín sókè bí ẹran súnsun. Ẹni ẹ kìnnì kan, àwọn kìnnì kan, because they can think beyond the box. Wọ́n dẹ̀ think fast. Ìta fi ń ṣeré gbèrègbè rándanrandan, ọ̀rọ̀ tí ò kan wá, tí ò kan kínní àìsàn yìí, ẹ̀yin wèrè kan náà máa ní alájà má sọ̀rọ̀. Wọ́n bá ṣépè fún ọmọ ẹ láàárọ̀ ibì kọ̀ọ̀kan kan, ẹni tó kàn kọ comment lásán. Ìkan nínú tọ́jọ́ ń ṣe ẹ media ẹ kí wọ́n pè wọ́n, wọ́n kàn kọ comment lásán, wọ́n fi bú àwọn ìbejì ọwọ́ ẹ. Ẹ wò bó ṣe ń sunkún bí ẹni tán gba búrẹ́dì lọ́wọ́ ẹ. Ẹ wò bó ṣe ń sunkún. Ràkúnmí yẹn náà jọ tó gbé tọ̀bùtọ̀dọ̀ tiẹ̀ náà tó ra fún sáǹpù kékeré. Ẹ wò bí gbogbo wọn ṣe ń wó bí ẹ̀rọ ọlọ́gì. Ká tó wá sọ pé ẹni tí wọ́n jókòó ti case ẹ̀ for good 4-5 years, wọn ò tún ṣe léré, wọ́n tún fi ń gba owó. Èèyàn kan wá kéyín sókè, ẹ̀yin ni Lizzy Anjorin, ẹ̀yin ló gàkẹ́, ẹ̀yin ló gàkẹ́. Wáì tó lè dárúkọ Aláàjì Tinubu, eyín náà sọ wáyé tó ẹ pé yín láti máa dárúkọ obìnrin mọ́ gbogbo ọ̀rọ̀ yìí, because ẹ mọ̀ pé if you don't mention Lizzy Anjorin, ọjà yín ò lè tà. Òkúta láyé yín gbé wáyé kọ̀ǹfàmà. Bóyá lè yà kọ́ gbogbo wa lọ́gbọ́n, especially ẹni tó bá ti lè la ojú ara ẹ̀ báyìí, tó jẹ́ wípé ọmọ ló jáde ń bẹ̀, kì í ṣe gbogbo àgbàdo. Ẹ jẹ́ ká ṣọ̀ṣe. Kò lọ títí o. Òwe ni o, kò lọ títí o. Nǹkan tí kálukú bá wá gbágbìn òun la máa ká. Ẹ lè gbìn ńlá kẹlẹ máa fi ká ẹ̀fọ́, kò possible. Mo lè ṣe pé mo lè ṣe pé ṣó o ṣàánú àwọn ọmọ tó tara ẹ jáde ṣá? Ṣó o think about their future? Gbogbo ọ̀rọ̀ kan dẹ̀ lèèyàn ń dá sí, gbogbo ẹ̀kọ́ lèèyàn ń ganu sí bí àṣà àwọn àṣà tuntun tó tún wà ń ta. Ẹ jẹ́ ká ṣọ́ṣe o. Orí wo ò ní gbàbọ̀dé o. Orí àwọn ọmọ wo ò ní gbàbọ̀dé o.
Àṣẹ o.
Alájà náà, Ọlọ́run á bá mi dúró tì í o. Gbogbo nǹkan ẹ̀ tó ń da tó ń da, Ọlọ́run, èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kò ní da ìkorò síbẹ̀ o.
Àṣẹ o.
Wọn ò ní da korò sínú ayé tiwa náà o.
Àṣẹ o.
Ẹ sí mama, thank you so much for standing by her.
Ah.
Ọlọ́run ọlọ́jọ́ èní á wá dálé tiẹ̀ náà sí, á dá àwọn ọmọ ẹ sí, á dọ́kọ ẹ sí. Mi tiẹ̀ mọ̀ wípé ẹ̀yìn adé mi ohun, ah, in fact, ó yẹ kí bàbá wọ studio.
Àṣẹ o. Ní kíni?
Ó yẹ kí
Ẹ ti ṣàbòsí, ẹ ti ṣàbòsí bẹ́ẹ̀ yẹn. Ọkọ mi ò lóhùn orin o.
I love that. Ah, no, no, no.
Ọkọ mi ò lóhùn, ìyẹn ni mi ò gbà. Ohùn adé mi ò dùn orí, èmi sì lóhùn jù lọ.
Ah, ah. Mo like orin yẹn, mo like ohun yẹn, ó wà pa bàjẹ́. Ẹ mọ̀ pé àwọn oní recording kìíní, wọ́n mà ti step up gan. Tí bàbá bá wọ studio ní ìsìn tó fi àwọn àjà sí oríṣiríṣi sí, you won't believe pé your husband voice o, I'm telling you.
Lórí orin. Lórí orin ìsọnù.
Believe it o. Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ire àtayọ̀ náà ni láyé wa máa já sí.
Àmín.
Ilé wo ò ní gbóná, ọ̀nà wo ò ní gbóná.
Àmín. Kí lẹ wá bá wa rí sí inú ìgò tán ní adé bàbá mọ́? Ṣé ká tú wọn lẹ́nu ìgò àbí ká sì máa dé wọn lọ?
Kí ni ẹ?
Ah, trending topic tó ń lọ ń gbòòrò pé inú ìgò ni adé mi wà. Mo wá ní ṣé ká tú wọn lẹ́nu ìgò àbí ká máa dé wọn lọ?
Ẹ tó bá sọ bẹ́ẹ̀, ẹ wọ́n rí sọ.
Ah, okay.
Sí màmá ó mọ̀ wípé táyé bá ti wádìí èèyàn tí títí tán bá ti rí díẹ̀, òun lẹ máa ń gbọ́ gbogbo àwọn láńgbèjì yẹn. Ìgbà yẹn wàá tún máa gbá. Mo sọ fún ẹ, ó ta ló ti gbẹ, ó ti gbẹ, ó ti wọ ẹgbẹ́ àjẹ́, ó ti ṣe kinní kan. Ah, ó ti wọ ẹgbẹ́ ẹ. Ẹni tó ní mo wọ ẹgbẹ́ yẹn, ẹ lọ bí àṣàsí mélòó ló ti sá tí wọ́n wá tí wọ́n pẹ̀ngó sẹ́gbẹ̀ẹ́ kan tó ń wo reaction tí wọ́n rí. Táyé bá léèyàn tí títí tán bá ríyàn mú, wọ́n á gbé sórí oríṣiríṣi jáde. Ẹni tó wá ní wọ́n dọ́gọ́, wọ́n gbé ọgọ́ ọkọ sínú ìgò, ẹ kóun náà gbé tiẹ̀ sínú kòkó, kó wò bó ṣe yí sí, bó ṣe ń rí. Ẹ tiẹ̀ kọ́kọ́ lọ mú kan wálé ná. Kò ní ìdí òun ò tiẹ̀ wọn ò tiẹ̀ tẹ́lẹ̀ rí tó dáa.
Náà ọmọ mẹ́ta, bàbá mẹ́ta lọ tiẹ̀ ní, kò dẹ̀ sí tó dúró.
Àhán, ẹ lè rí tó dàbí ti bàbá wa Germany, ẹ lè rí tó dàbí bàbá wa ti Ìbàdàn, Alhaji Lateef, kò possible. Ẹ tiẹ̀ lọ gbàrọ̀ wọlé ná, ẹ lọ gbé wọn wọlé ná. Ẹhẹ́n, tẹ bá wá gbé wọn wọlé, kò matter, wọ́n lè wà lórí wheelchair, it doesn't matter. Ẹ̀yin ẹ wá, ẹ má dé tí mọ́nú agolo, ẹ dé mọ́nú kòkó. Àwọn olórí burúkú alẹ́ wọ́n ní ẹ fi irú ọ̀rẹ́ ẹ̀ hàn mí, à lè sọ irú èèyàn tó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn táyé wọn ò ta sọ́sọ́, táyé wọn ò ní mínì, wọn ò ní àwọn ò tọ́ joy ti jìnnà sí wọn. They are bitter soul, bitter soul ni wọ́n. Kíní yẹn wù wọ́n o, nǹkan tó ń wò yẹn ń wù wọ́n o, ṣùgbọ́n ah, why tí ò fi jẹ́ mi?